Assalamu alaikum wa rahmatullahi ta'ala wa barakatuhu. Markazi, markazi, markazi. Kunta anta almuna markazi. جئتنا بالهدى والسنا والسنا، فانقذا قومنا من عمام، خلصا قومنا من ردى من ردى، واحمنا تحت كل الحمى، سر بنا للرقي والعلا والعلا، خذ بأيدي الورى للسنا في العلوم والنظام والعمل والعمل، للسماء للسماء للسماء. الحمد لله رب العالمين، ثم الصلاة والسلام على خير خلق الله محمد بن عبد الله وعلى آله وأصحابه وسلم تسليما، آمين. Adama Adama Ali Lórí, Adama Adama Ali Lórí, Igefere warhamu Ali Lórí, Adama Adama Ali Lórí. Ọlọ́run bá wa kẹ́ Maulana Al-Alamatu Asudani Sheikh Adam Abdullahi Al-Ilori, ó fi wá dórí bàbá wa Sheikh Kamaluddin Al-Adabi Mufti, ó fi wá dórí bàbá wa Sheikh Yusuf Abuhaji Babalagbaji, ọlọ́mọṣá ìbá wa kẹ́ wọn, bàbá alágbárígidoma, ó fi wá kárí gbogbo àwọn àfáà tí wọ́n taná ìmọ́lẹ̀ Islam káàkiri. Ọlọ́mọṣá ìbá wa yááfì wọn, kó bá wa ṣe gáfárà fún wọn, kó bá wa ṣàlékún kẹ́ fún wọn. A bá tọrọ fún Maulana Al-Allama Munkizul Anamina Dolal Faridu Asrihi Al-Allamatu Muhammad Habibullah Adam Abdullahi Al-Ilori, tawwala Allahu umrahu wa jaddada Allahu sihatahu, amin. Ọlọ́run, bàbá Mudirul Markaz, Ọlọ́run ṣe àjẹkárí wọn pẹ́ o. Ọlá ti tóbi Ọlọ́run, àlékún àlàáfíà, àlékún ìdùnnú, Ọlọ́run ṣe àbáwá ṣe fún bàbá Mudirul Markaz. Jama, láì ní fa àkókò gùn, akí gbogbo ẹ̀yin tẹ́ ń wọlé sórí ètò, afáwa Suleiman àti àwọn afáwa Òkèṣadé, akí gbogbo wa àti gbogbo ẹ̀yin tẹ́ padà máa join wa lórí ètò àti ẹ̀yin tẹ́ padà máa gbọ́ fídíò wa. Naam, àkọlé tí a kọ sí ojú móhùnmáwòrán wa, òun náà ni wípé ní Kamilu Al-Adabi, má para rẹ, Markazi lọ̀gá. Má para rẹ, ìbànújẹ́ máa ń pààyàn fa àti frustration wàhálà máa ń pààyàn. Ọlọ́run ló mọ̀ọ́mọ̀ lọ gbọ́lá fún Markaz. Kò sí bẹ́ẹ̀ sí lè sọ tó àti sọ fún yín nínú àwọn previous video wa wípé ní bí màláíkà bá sọ̀kalẹ̀, tó bá dé, tó bá sọ wípé nítọ̀ Markaz kọ́ lọ̀gá o, àní gbà, torí pé ní asbakiya yẹn, ìgbàwájú níbi nìzọ̀míyà àwọn Markaz ló ní ní gbogbo ilẹ̀ Yorùbá o. Nítòsí wà musajil ni wọ́n sàjálà rẹ̀ kalẹ̀, Sheikh Adam Al-Alamatu Al-Ilori. Ṣùgbọ́n kí n tó máa lọ, kí n tó bọ́nú ọ̀rọ̀ láti fún Kamilu Al-Adabi láwọn èsì ọ̀rọ̀ rẹ̀ tó sọ, torí mo ẹsẹ̀ gbọ́ fídíò rẹ̀ tán ni tí wọ́n send ẹ̀ sí mi. So Ọlọ́run ó bùn mi ní sùúrù tí ń fi lè sọ àwọn ọ̀rọ̀ náà tí ó fi wá sí àgbọ́yé ẹnìkọ̀ọ̀kan wa, torí wípé ní àfọ̀rẹ́ mi kan sọ, Sheikh Al-Imam Muhammadu Bashir ní Kaduna, tí wọ́n jẹ́ ìmáàmù mbẹ́, zẹ̀mílù mi ni wọ́n. Wọ́n ní a àfọ̀rẹ́ mi ń bẹ gbàtà ṣe program wọn láfọ̀rẹ́ mi yáyá ìjìbò mẹ́kùn tó ń bá ń lọ rí program bẹ́ẹ̀ tí ń lọ gbá boxing ni, tí ń lọ gbá boxing ni. Kò rí bẹ́ẹ̀, wàláhì, jazbiya Sheikh Adam ni máa ń gbé mi. Wàláhì, jazbiya Sheikh Adam ni máa ń gbé mi. Tó bá ti wá gbé mi hun, mo máa ń lose control. Òun ló fi dàbẹ́ ní pé ní ọ̀rọ̀ mi máa ń le, máa ń dàbí ìjà, kí dẹ́ ṣe ìjà. So Kamilu Al-Adabi ó jáde, Ó sọ̀rọ̀ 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 sọ̀rọ̀, ìtọ́ fẹ́ tán lẹ́nu rẹ̀ lórí wípé ní àwọn ni ọ̀gá. Ṣùgbọ́n tí òye Kamilu Al-Adabi òun náà ni wípé ní anna Muhammad sallallahu alayhi wa sallam, oṣù bíbí ànábì náà la wà yìí. Ànábì ní òun ní khatam al-anbiya, òun sì lọ́lọ́ fi ṣe imamul mursalin. Àti àwọn afáwa Sheikh Giwa láti Magban, Sheikh Hashim Kọ́láwọlé, Khalifatu Giwa, ahayakumullah. So ànábì lọ́lọ́ fi ṣe òpin àwọn ànábì Ọlọ́run. Tí ó bá yé Kamilu Al-Adabi pé markazi lọ̀gá, a sọ pé kéwù ò ti máa bẹ kí Sheikh Adamu ò tó dé, kéwù ń bẹ. Kódà wọ́n ń jòkó lórí àga, wọ́n sì ń kọ nǹkan sójú bọ́ọ̀dù. Ṣùgbọ́n ìyẹn ó sọ yí pé ní nìzọ̀míyà ni ní ta àgbàlérò. Tá bá wo àná Muhammad sallallahu alayhi wa sallam, òun ló dé gbẹ̀yìn. Islam ti wà kánábì ò tó dé, ṣùgbọ́n dídé tànábì dé, òun ló wá kà málà gbogbo sí àwọn tó kù, torí iṣẹ́ ò tí ì pé kánábì ò tó dé. Bẹ̀rẹ̀ látọ̀rọ̀ ànábì Ádámà, Nuhu, Musa, Isa, gbogbo wọn bá ń bá iṣẹ́ èyí tí ì pé rárá kó rí pé ànábì Muhammad dé sallallahu alayhi wa sallam. Ànábì dé lọ́lọ́run fi pé ẹ̀sìn. Ayé àtọ́lọ́run wá fi sọ pé mo fi pé ẹ̀sìn fún ọ, òun náà ni a'udhu billahi minash shaitani rajim, al-yawm akmaltu lakum dinakum wa atmamtu alaykum ni'mati wa raditu lakumul Islam dina. Ọlọ́run ní òní yóò Islam ti pé. Dídé Sheikh Adam rahimahullah ní kéwú fi pé ńlẹ̀ Yorùbá, torí pé níbi ṣe ń bọ̀ látòrí baba Sheikh Alimi, ṣéwù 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 yaramuhullah, Ọlọ́run bá wa kẹ́ baba Sheikh Alimi àti gbogbo àwọn àfáà tí wọ́n bá wọn lò gbà. Á rí wípé ní bí wọ́n ṣe ń bá kéwú bọ̀ títí tí tó fi dórí Sheikh Tajul Adabi nìyẹn. Sheikh Tajul Adabi àwọn náà mú àwọn tẹ̀gìráàtì díẹ̀díẹ̀ wá ń bẹ̀ kó tó di wípé ní Sheikh Kamaldeen àwọn náà padà fi kún. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ kètí ìpè kètí ìdínìzọ̀mí yà ní tí wọ́n bá Kamilu Adabi sọnù tó fẹ́ para rẹ̀ síhun, tó sọ pé káwọn kan lọ sí pàtàkì, wọn lọ ra okùn kí wọ́n gbókùn so fún tóun fẹ́ sọ yìí. So a rí i pé ní gbàṣẹ Kamaldeen tún dé rahimahullah, kíní yìí ètí ìpè until gbà tí Sheikh Adamu tó dé pẹ̀lú Markaz ló tó di wípé ní kéwú tó pé ńlẹ̀ Yorùbá káàkiri gbogbo ohun tí ń jẹ́ South West, tó fi wá dé káàkiri gbogbo West, tó fi dé gbogbo ilẹ̀ Yíbò, nítorí pé Markaz ń bẹ ńlẹ̀ Yíbò. Ṣé wàhálà díẹ̀ Ọlọ́run yà rí yín pẹ́. Markaz ń bẹ ńlẹ̀ Yíbò, Markaz ń bẹ ní Benin, Markaz ń bẹ káàkiri. So kó tó di wípé ní kéwú padà wá pé ńgbà yẹn Sheikh Adam. Ṣùgbọ́n tí wọ́n ń jiyàn lé lórí, á rí wípé ní ọ̀rọ̀ tí ń bẹ́lẹ̀ kìí ṣèjà bọ́tẹ́lẹ̀ mímọ́ rò pé bóyá ìjà ni, ìjà ni, wàhálà kìí ṣèjà. Kamilu Adabi jáde, kò sọ̀rọ̀ burúkú, ṣùgbọ́n àwọn àsáwọ̀ kọ̀ọ̀kan ń bẹ lára rẹ̀. Ibẹ̀ mo ti wá fẹ́ gbà kí gbogbo àwa tá a jẹ́ Mọ̀rìkàsí àti gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi lórí ètò àti gbogbo ẹ̀yin tẹ́ padà máa gbọ́, àwa tá a dó wípé Sheikh Adam yẹn sẹ́ni àrífín bẹ̀rẹ̀ látòrí olórí wa, bàbá wa onílé márùn-ún, bàbá wa Sheikh Jakmal, bàbá wa Sheikh Aládìẹ, àwọn bàbá bàbá báyìí, Sheikh Darul Kiram, gbogbo wa báńbáwọn, bàbá wa Ruhul Islami, bàbá wa Sheikh Manfaluti, ọkùnrin Ọlọ́run ni. Ha, mo kí yín pé ẹ kú iṣẹ́ o, takuntakun sẹ́lẹ̀ ṣe o, tẹ́ ẹ fi yí ahọ́n Kamilu Adabi padà tí fi ń lo àwọn gbólóhùn àpọ́nlé fún Sheikh Adam àtàwọn tó jọrú Kamilu ní àdàbí. Ah, wàláhi súnmọ́bí láìlẹ́sí láìláìlá huwa, iṣẹ́ ńlá ni. Akíyín akí juhudukum, juhudukum mashkur, juhudukum mashkuran. So akíyànjú yín baba aládìẹ Sheikh Ismail bíbí re. A iṣẹ́ ńlá lẹ́sẹ̀ kó tó di wípé ní ahọ́n Kamilu ń padà wá ń pọ́n Sheikh Adamu lé. Ha, iṣẹ́ kékeré kọ́ o. Tá bá gbọ́ fídíò tó ṣe é rí i pé ní tó bá fẹ́ tẹ̀ fẹ́ sọ gbólóhùn àbùkù kan sí Sheikh Adam, làákàyè rẹ̀ ń pè padà pé danger ló ń lọ yìí o, yóò tún sáré tètè tún ra modernize yẹ. Àfàmì aládìẹ yóò tún sáré tètè modernize yẹ. Iṣẹ́ kékeré kọ́ téèyàn bá débi pé ní ẹnu Kamilu fi ń pọ́n Sheikh Adamu lé àtàwọn arú ẹ̀. Iṣẹ́ kékeré kọ́ o. Gbogbo iṣẹ́ tí wọ́n ṣe yẹn, táwọn àfáà tí mo kàkà lẹ́nu tí wọ́n ṣe, téèyàn bá mú gbogbo sẹ́yìn, téèyàn bá lọ sọ́lù òkè sóbí, òkè sóbí ó sì rùn gúdúgúdú.
Ní gbúrò kò ṣe yóò fọ́ dànù gẹ́gẹ́ bá sọ náà Kùránì wípé ní lára ìtọ́ wọ́n káṣí almutasaddian, òkè sóbí ó sì fọ́ dànù fún sẹ́tẹ́ ẹsẹ̀ kí ó ti gbé ní ẹ̀tún ahọ́n Kamilu ṣe díẹ̀ báwọn. Naam, gbogbo jama ti ń gbọ́ wa, tábàrí pé ní ìjà ń bẹ láàrin Markazi Àdàbí, wàláhi rahimallahu Sheikh Al-Mubajjal Abdulrahim, tá a fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ Aminulai oníwàásí àgbáyé. Bàbá àwọn bàbá dáadáa ni wọ́n o. Ẹ lè rí mi kí n tẹnu bá bàbá àwọn láéláé. Oníwàásí àgbáyé, subhanakallahumma, wàláhi alazim, bàbá dáadáa ni bàbá náà. A rí i pé nígbà tí bàbá ń bẹ láyé, ìjà àṣírí Markazi àti Àdàbí, ìjà yóò tú, bó tilẹ̀ jẹ́ pé ń rú wúrúwúrú, ṣùgbọ́n bàbá yẹn ń tẹ̀ mọ́lẹ̀, bàbá yẹn ń lo maturity, bàbá yẹn, la ilaha, bàbá yẹn ní ìsọ́ọ̀fù. Wọ́n yin Sheikh Adam, wọ́n yin bàbá Mudiru Markaz, bàbá ń ṣe dáadáa, oníwàásí àgbáyé, la ilaha illallah. Ọlọ́run bá wa kẹ́ oníwàásí àgbáyé, Ọlọ́run bá wa ṣe dáadáa fún oníwàásí àgbáyé, Ọlọ́run má dẹ̀yìn wọn rú. Ọlá alukuranu, ọlá gbígbàfà tí wọ́n gbàfà fáfá wọn, tí wọ́n tún wá gbàfà fún Sheikh Adam, tí èsè tí gbígbàfà fún tẹ̀tàn tàbòsí kọ́, tí pé ká fi tọ́ dúdú sínú ká tu fún jáde kọ́ ní tó oníwàásí àgbáyé. Èmi ò sọ wọn pé oníwàásí àgbáyé o, mi ì sì gbọ́dọ̀ wọn kọjá rí o, mi ì sì gbọ́dọ̀ wọn kéwù wọn kan kọjá rí o. Kódà mo fi ń sọ authoritatively, kò sí kéwù àdàbí nínú kéwù mi o. Kéwù àdàbí ẹyọ hóró kan báyìí kò sínú kéwù mi, bẹ̀rẹ̀ láti ibi tó ti bẹ̀rẹ̀ tó fi débi tó parí sí. Òun lọ ń gbọ́n. Bàbá mi lọ́kọ́ mi lálùkùránì, bàbá mi sì jẹ́ ọmọ ọmọ kéwù Ṣéwù Kòkòwù kò béèrè lájàṣẹ́ Kútọ́run ní Kútọ́run. Ọmọ ọmọ kéwù Ṣéwù Kòkòwù kò béèrè ní bàbá tèmi, ọ̀dọ̀ ẹ̀ wọ́n ti kéwù. So ẹ rí wípé ní bàbá wa Kòkòwù kò béèrè, pẹ̀lú bí wọ́n ṣe jẹ́ àgbà àfáà tó nì, ṣé Tájù Àdábì lọ́kọ́ wọn kéwù? Èmi ọ̀gbọ́n nù tán rí o. Ọlọ́run bá wa kẹ́ ogun wọn papọ̀. So bàbá òun lọ́kọ́ bàbá tèmi ń kéwú. Lẹ́yìn ìgbà náà, kó rí pé ní ọ̀dọ̀ bàbá mi mo ti kéwú, kó rí pé mo padà wá bọ́ sí ilé kéwú àgbà nílọrin tí ń ṣe Darulum. So kéwú àdàbí òtún bá yin oníwàásí àgbáyé, ìsọ́ọ̀fù bàbá oníwàásí àgbáyé ló jẹ́ ká máa yin wọn. Ṣe bí ńgbà tí bàbá oníwàásí àgbáyé kú tán lórí pé àṣírí tú yìí, àṣírí tú náà. Bọ́dà Kamilu Al-Adabi, kí n kọ́kọ́ gbé ọ̀rọ̀ rẹ fún ọ, torí èmi ò fẹ́ waste time àwọn èèyàn, gbogbo àwọn tí ń gbọ́ wa lórí ètò. Tí ẹ̀rí kíta bá ń sọ yìí pé ní mọ́ríkàsì lọ̀gá, mọ́ríkàsì lọ ṣáájú níbi nìzọ̀míyà, sọ̀rọ̀ pé bọ́yá ọ̀rọ̀ àwàdà ni àbọ̀rọ̀ pé àwa la wà wájú. Rárá o, ilé kéwu yín ti wà, Zumura àbí ilé kéwu Sheikh Tajul Adabi ti wà, ilé kéwu Sheikh Kamaldeen ti wà, wọ́n ti ń kọ́yàn kéwu tẹ́lẹ̀ kó rí pé Sheikh Adamu dé. Ṣùgbọ́n tá a bá ń sọ nìzọ̀míyà, ibi tó ti wá gbọ́ yé, torí pé ní ẹlòmíì bẹ ọ̀rọ̀ yé tètè yé bọ̀rọ̀, àfi kẹ́ yànnàná ọ̀rọ̀ lọ̀rọ̀ ó tó yé. Bọ́dá nísìnyí o, ọ̀ ń pariwo pé ẹ̀yin lẹ́ni nìzọ̀míyà nìzọ̀míyà nìzọ̀míyà, pé n tí Sheikh Adamu kọ sínú tíra àwọn ráàyè wọn ni. Ká dúpẹ́ fọlọ́run. Ṣebí àfáà ni òní ráàyè, àfáà kan ni òní tíra. Gbogbo ẹ̀rí tẹ̀ mú wá nínú nìzọ́mù tàlímù ní kíní ti kà fún wa, Kamil Al-Adabi, nìzọ́mù tàlímù náà ni tí Sheikh Adamu ṣe, bóòlù ẹ̀kọ́ ṣe bẹ̀rẹ̀. Ṣe bá wá rí ẹ̀rí wípé ní wọ́n challenge gbogbo àdàbí pé tọ́ ẹ mú àwọn first set yín jáde tẹ́ fi bẹ̀rẹ̀. Ibi tẹ́ tí wàá mọ̀ yí pé ní kìí ṣe nìzọ̀míyà, ṣùgbọ́n ilé kéwú ni. Wọ́n kàn mú àwọn modernization kọ̀ọ̀kan bá. Bọ́dà, exam wo lẹ́ ń ṣe? Ta ní set exam fún wọn? Bàbá wa tí wọ́n jẹ́ àkọ́kọ́ ọmọ kéwú Markaz, Sheikh Suleiman Rọ́jí, hadamala yatahu wa ahsanallahu akibatahu. Bàbá Rọ́jí mbẹ́mbẹ́, Suleiman Rọ́jí mbẹ́mbẹ́, ipe wọ́n kọ́kọ́ ọkọ̀ ọmọ kéwú kalẹ̀, bàbá náà kọ́kọ́. So bàbá yẹn wọ́n ní set tí wọ́n jáde, gbogbo ẹ̀ Sheikh Adamu sàjálà rẹ̀ kalẹ̀ fún wa o. So ó wà documented, but n tó jẹ́ kó máa rújú báyìí ní pé ní tìtọ̀dọ̀ yín kò wà documented, tí Alhaji àgbà kò wà documented. Sẹ́yìn tó yẹ pé ní ẹ̀ mọ́jọ́ orí Alhaji àgbà náà, gbogbo ẹ̀ dàrú. So fún di eléyìí, A rí wípé ní nìzọ̀mí àgbà tó bẹ̀rẹ̀ tí sẹ́dámọ́ bẹ̀rẹ̀ rẹ̀, wọ́n sọ àwọn fáwùjù àkọ́kọ́ ńbẹ ńlẹ̀, fáwùjù sáání ńbẹ ńlẹ̀, salis tó fi di pé ní markazi fi ń lọ báwọn bọ́dà sọmọ yìí pé ní ọmọ kéwù Shehu Tajul Adabi rahimahullah, òun ní bàbá lọ́mọdá, ọmọ kéwù Shehu Tajul Adabi ni wọ́n. Mẹ́sàn-án ọmọ kéwù Shehu Tajul Adabi yẹn, àwọn ni wọ́n kọ́ bàbá Yusufu Àgbàjì ní kéwù. Kí ló dé táwọn ọ̀tẹ̀lẹ̀ manhaji bàbá Tajul Adabi ìgbà tó já sí pé nìzọ̀míyà ni, táwọn fi lọ dá mòkóńdòrò kalẹ̀, táwọn fi lọ tó ńláwà ní kalẹ̀, Shehu mi aládìẹ? Kí ló mú tí bàbá Lágbàjì, nítorí pé ti jáde ipe tọ̀ ẹ̀ǹgbà tí tó ṣe interview njó ni tí wọ́n máa sọ, ó ní Shehu Tajul Adabi náà lónìí méjèèjì, àwọn ni wọ́n ní Zumura, àwọn ni wọ́n ní Zumura tí ń ṣe mòkóńdòrò ńláwà ní. Kí ló dé táwọn ńláwà ní òṣè tẹ̀lé manhaji Shehu Tajul Adabi tó bá yí pé nìzọ̀míyà bá ní tòótọ́? Ẹsẹ̀ nìzọ̀míyà náà bọ́dà bàbá níwò, bàbá Muali rahimahullah, bàbá Muali ọmọ kéwù Shehu Tajul Adabi ni, tí wọ́n bá senior Shehu Kamaldeen nílé kéwù. Kí ló mú táwọn náà fi tẹ̀lé manhaji Shehu Tajul Adabi tí wọ́n fi ṣe ní nìzọ̀míyà? Gbogbo jama, ẹ máa dáhùn rẹ o, torí mò ń bọ̀ wá níbi ọ̀rọ̀ ọba àlọ́rin tó sọ o, ìfún lésì o, ó lésì o. Ṣéwù ṣéwù, wallahu ya'simuka minan nas, la takhafu darakan wala takhsha wala hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Ẹ dákun, ẹ bá wa ṣí àrẹ dáadáa. So a rí wípé ní kí ló mú tí bàbá Muali nílùú wo tẹ́jú àgbà àfáà ni wọ́n níwò, ṣùgbọ́n ọrí àkẹ́tọ́mọ̀ ẹ̀kọ́ ọmọ kí o Shehu Tajul Adabi ni wọ́n. Kí ló fà tí wọ́n fi tẹ̀lé manhaji Shehu Tajul Adabi, kí wọ́n ní òṣètò wọn nínú ọ̀zọ̀míyà? Ṣebí ńgbà tí markazi Shabab tó dé sí wo, òun là kọ́kọ́ ní zọ̀míyà nílùú wo, òun náà ní lẹ́yìn rẹ̀ ní ilé kéwu àsàkọ́fà sàkọ́fà yẹn, òun ló sì kejì tí wọ́n gbọ́ làjú wọ kéwu. Ṣé bí àwọn tá à ń sọ yìí, ṣé bọ́ máa kéwu Shehu Tajul Adabi ni wọ́n? Kí ló tí wọ́n fi gbé nìzọ̀míyà wọbẹ̀ tó wá gbé ní tòótọ́ Shehu Tajul Adabi ni wọ́n bẹ̀rẹ̀ nìzọ̀míyà tó fi wá kan Shehu Kamaldeen Al-Adabi? Kamilu Adabi bá wa dáhùn rẹ̀. Lẹ́yìn náà wá gbà náà, àwọn tẹ̀sán gbà pẹ̀lú Shehu Adamu, wọ́n jọ ṣe màásìrù yẹn, bàbá wa pọ̀ kági rahimahullah, gbogbo àwọn eléyìí nì tí wọ́n kò lábẹ́ ọ́ndà Shehu Kamaldeen Al-Adabi tí wọ́n lọ sí Ọ̀wọ̀, ilé kéwò wọn dálẹ̀ mẹ́tọ́ jẹ́ nìzọ̀míyà. Ẹ mú jáde, ẹ sì sọ àwọn fáwùjù tó jáde ńbẹ̀ tó jọrú ti márkàzì yẹn. Ẹ pé kìí ṣe èbú, challenge ni. Ẹ confirm ẹ, kẹ gbé jáde pé tọ́ ah ẹ bàbá lọ́wọ́ o, bàbá pọ̀ kági o lọ́wọ́ o, ilé kéwú tí wọ́n dá kalẹ̀ ńbẹ̀ ni o tó jẹ́ nìzọ̀míyà, tó ní gbogbo àwọn àmúyẹ tí a fi máa nílé, tí a fi máa sọ pé ilé kéwú ọjẹ́ nìzọ̀míyà, torí pé ní gbogbo èèyàn bá yín sọ ẹni rárá ní kò rí bẹ́ẹ̀. Wá lọ ń plé ọ̀rọ̀ ọba Ìlọrin náà. A rí wípé ní eléyìí náà mẹ́mẹ́ bọ́dà àwọn mahadu nìbàdàn, mahadu nìbàdàn, tọ́lọ́mbà akẹ́ bàbá mahadu, ǹgbà táwọn ọmọ wọn jáde ń jò ní bí àlífà wọn, bí àlífà Nasiru ní, bí àlífà ní, bí àmìdí ni wọ́n mi mọ̀. Wọ́n ní wípé ní ìgbà tó tẹ̀dé ṣé aládìẹ, ìgbà tí ó tẹ̀dé, kí ni àmìdí dárù, àmìdí mahadu, kí ló wí? Ó ní àlákọ̀ bàbá sọmọ níbẹ̀ láàrin bàbá ní mahadu pẹ̀lú Shehu Kamaldeen Al-Adabi. Ó ní àlákọ̀ bàbá sọmọ ni bọ́dà, ó wá jẹ́ àlákọ̀ bàbá sọmọ o. Kí ló dé ńgbà tó dá sí pé ní Zumura nìzọ̀míyà ni, ńgbà tí bàbá mahadu fẹ́ dá tiẹ̀ lẹ̀, tó gba àwọn náà ti lè kéwú tẹ́lẹ̀ tí wọ́n tún kọ́ àwọn ọmọ ń tà ń sọ fún yín nu Kamilu Al-Adabi àtàwọn arú yín, ń tà fẹ́ jẹ́ kẹ́ ẹ gbọ́ yénu, kì í ṣèjà, kì í dẹ̀ ṣe èbú. So bàbá ní mahadu nílé kéwú kó tó di wọ́n ti kọ́ àwọn ọmọ gidi gan o. Now ẹ sì sọ yí pé ní alákọ̀ bàbá sọmọ níbẹ̀ láàrin àwọn àti Shehu Kamaldeen Al-Adabi, wọ́n wá fẹ́ yílé kéwú wọn kó ní bó ṣe wà tẹ́lẹ̀ pé a ẹ jẹ́ kémi náà sọ di nìzọ̀míyà. Kí ló dé tí wọ́n fi lọ bá Shehu Kamaldeen gbà tó já sí pé ní àsìbàkíyà yẹn ń bẹ lọ́wọ́ wọn, ìjà ṣáájú yẹn ń bẹ lọ́wọ́ Shehu Kamaldeen, tó gbé àwọn ni wọ́n kọ́kọ́ bẹ̀rẹ̀ nìzọ̀míyà?
Kí ló tí ò fi lọ bá wọn? Tí bàbá yẹn wá rò pé, ah, gẹ́gẹ́ bí àkọọ́lẹ̀ tí bàbá ní máa dùn gan kọ́ọ́lẹ̀ o, pé nítọ́, ah, táwọn bá ní káwọn lọ sí Azhari Sherif Kiblatul Ilmi, táwọn lọ bẹ̀, wàhálà ni, kò sówó, kò ságbára. Bọ́dà làwọn fi lọ bá Sheikh Adam Al-Allama As-Sudani rahimahullah, faridu asirihi, mujaddid hazal asir. Wọ́n lọ bá Sheikh Adam pé, bàbá, ẹ gbà mí, èmi náà fẹ́ dá nìzọ̀míyà lẹ̀, ẹ ṣàánú mi. Ní bàbá fi rán bàbá wa Sheikh Suleiman Rọ́jí pétọ̀ lọ síbàdàn, lọ bá wọn fi nìzọ̀míyà lọ́lẹ̀ mbẹ́. Kí ló dé tí wọ́n fi lọ bá Sheikh Kamaldeen Al-Adabi rahimahullah, tó bá jásí pé tòótọ́ nìzọ̀míyà bá ní? Kamil Al-Adabi máa di àwọn pọ́ìntì tí mo ń sọ yìí kalẹ̀ o. Mo sì gbà pé gbogbo wọn tí wọ́n ń gbọ́ wa, ọlọ́pọlọ pípé ni ọpọlọ wọn pé ju tiwa gan lọ. Wàláì, Ọlọ́run kan máa ń fún yàn lọ́rọ̀ sọ. Ẹ́ ṣé àlífà gbágbá, ṣé imam, ẹ́ al-imam Ọládòkè, ẹ́ Dahud, ẹ kú ètò naam. Ẹ máa ka àwọn pọ́ìntì tí mo fi ń lélẹ̀ yìí o, ẹ sì bá mi ṣí àrẹ dáadáa. Ìtò tún wá farapẹ́ ní ìbéèrè tá a máa béèrè lọ́wọ́ yín, tẹ́ sọ pé ti yín ni nìzọ̀míyà, ẹ̀yin lẹ́kọ́ bẹ̀rẹ̀ rẹ̀. Nígbà tí ọ̀rọ̀ ọba Ìlọrin wọn á fẹ́ sọ nísìnyí, tó ní lọ play kásẹ̀tì ọba Ìlọrin, ṣéwù ṣéwù, wallahu ya'simuka minan nas, la takhafu daraka wala takhsha wala hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Ọba dáadáa lọ́ba Ìlọrin, ọba tó já sí wípé ní ọba tí yóò lábòsí, tó dó déédéé ni, tí wọ́n ní ìsọ́ọ̀fù ìsọ́ọ̀fù yẹn là ń pariwo fẹ́yìn náà pé ẹni lọ́dọ̀ tí yín náà ẹ máa ṣe ìtìrọ́fù ọlá ọlọ́lá fọlọ́lá. Òun lọ́ba wa ní bàbá wa ọba ìlú Ìlọrin ṣe fún ilé kéwu Zumura, ni wọ́n ṣe fún àdàbíyà ìpètò wọ́n ti wà á ti pẹ́. Gbogbo tí wọ́n ń ṣe náà ni wọ́n náà play kásẹ̀tì rẹ̀ ń bọ́dà. Ńgbà tó wá play kásẹ̀tì yẹn nísìnyìí, ọba wa ọba Ìlọrin wọn èsì alábòsí. Àwọn qualities tí wọ́n lára Sheikh Kamaludin Al-Adabi, òun ni wọ́n sọ. Bọ́dà, nígbà tó dá sí pé nìzọ̀míyà ni tẹ̀ tí wá sí rẹ̀, ìgbà tó bá Ìlọrin tí wá sọ báwọn pé wọ́n ń lu band, wọ́n mọ́ máàcì wá sílé ọba, tẹ̀ sọ pé òun ni nìzọ̀míyà òun. Bọ́dà, tó ẹgbẹ́ ń tòótọ́ náà bá ní nìzọ̀míyà ń tòótọ́ o, ọba tí ń pe ọba ránṣẹ́, ọba tó gba gbogbo ìlú Ìlọrin lẹ̀ lọ́wọ́ àwọn ọba Yorùbá tí wọ́n jẹ́ àwọn ẹlẹ́bọ míì, bàbá wa Sheikh Zulkarnaini Alabi, Shehu Shehu Shehu, yarhamuhullah rahmatan wasi'a. Ah, ọba tí ń pọ̀ bá ránṣẹ́, ọba kàyàkàyà, subhanaka Allahumma. Kése kó yà fi sọ ní sọ ti fáàrí, àbá sọ ní sọ tàbòsí rárá, bó ṣe rí la ṣe sọ̀hún. Kí ló mú tó bá fi wá pé Sheikh Adam Al-Ilori ní 1962 pé nítọ̀ Sheikh Khalifa, mo ti kí yín, Khalifa gbàgbà, ahayakumullah? Kí ló fà á tí ọba wa Zulkarnaini, ọba tá a fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ, tí wọ́n fi ránṣẹ́ pé Sheikh Adam pé máa bọ̀? Bàbá sọ wípé ní àwọn ti wò ó, wọ́n ti ṣèwádìí. Sheikh Adam ní sọ ó, wọ́n ti ṣèwádìí lọ́tún, wọ́n ṣèwádìí lọ́sì, wọ́n lọ wo ti Aláàjì àgbà náà. Subhanaka Allahumma. Ṣé bàbá wa Zulkarnaini, tí wọ́n mọ tí wọ́n ń ṣe ní Kamilu Al-Adabi? Torí pé ní bàbá ọba Ìlọrin tòní, tó pé àwọn ni wọ́n jẹ́ ọmọ fún bàbá wa tí wọ́n gbé bàbá wa Zulkarnaini, wọ́n jẹ́wọ́ ọlá tí ń bẹ fún Àdàbí. Bàbá wa Zulkarnaini, àwọn wa ń sọ yí pé nítọ̀ ẹ lọ gbogbo àwọn ilé kéwú, wọ́n wá rí ah, ètí ń bẹ lágége yìí, òun ló dáa, òun ló ṣe déédéé gbàlódé, ni wọ́n fi wá invite Sheikh Adam rahimahullah láti odidi Ìlọrin pé ọ̀yà wa má jẹ́ kẹ́jọ́ pé àǹfààní àwọn ọmọ ilẹ̀ ẹgbó nìkan ní ọmọ jẹ́, gẹ́gẹ́ bẹ́ẹ̀ sì máa ń pè ilẹ̀ ẹgbó, gẹ́gẹ́ bẹ́ẹ̀ sì máa ń sọ wípé ní ilẹ̀ ẹgbó, ilẹ̀ ẹgbó. Tíṣà adáwọn náà padà sọ pé ẹ ìmọ̀ mi ìgbà tí mò ń gbé bọ̀ tí mo rí pé ní àyè hàn fún mi ńlọrin, ìmọ̀ wábi tí ń jòkó sí, òun kọ́ lọ sọ mí di ará Abẹ́òkúta, ẹ padà fi bú mi wípé nítorí àwọn ọmọ ilẹ̀ ẹgbó mọ̀ nǹkan ń kéwú. Bàbá wọn bá lọ rí wá rí pé ha, kó rí ọmọ dìdí, torí pé orí nìlọrin, kí lọrin ọmọ padà dèrò ẹ̀yìn.
Gbagba kí lọ́rin ọmọ dèrò ẹ̀yìn kọ́ bá di wípé ní ibi tá a ti lọ ra nǹkan, àwọ̀ padà wàá máa lọ ra nǹkan bò míì, tó gbogbo àwọn Ìlọrin ó di lọ, ó di Èkó wì, ó di Èkó wì. Ọba Ìlọrin fi wá pé Sheikh Adam kọ́ yá wá bá wa ń da irú ètò ọ̀dá ságége wọn, kọ́ wá bá wa mi dárú ẹ̀ sí Ìlọrin. Ẹ dákun, Kamilu Al-Adabi, mo bì ọ́ nítorí tọ́lọ́run, ṣé irú rẹ̀ wà ní Zọmíyà ń bẹ ní ọba ìlú Ìlọrin Zulkarnaini ni wọ́n pe Sheikh Adam kọ́ wá bá ń dá alẹ̀. Sheikh Adam wá rò pé, ah, iṣẹ́ ńlá lẹ gbé fún mi yìí o. Lẹ́yìn ìgbà tí Markaz ti pé ọdún 10 tí wọ́n wá dáadáa olúmìkà ní 1962 lìjábọ̀ àti ìlú làmọ́ ìwàlà àìmọ̀, Sheikh Adam wá rí pé ní, ah, bọ́dà ilé kéwù yìí pẹ̀lú iṣẹ́ tó bá a lọ ní gbé fún mi yìí pé kí n ṣe yìí, ẹnìkan ìjáwádé ọ̀pọ̀ èèyàn níjẹ́ jàmá. Sheikh Adam lè tan bàbá yẹn mọ́lẹ̀ ńjọ́ náà tí wọ́n jẹ́ wọn máa yé. Wọ́n wá bá àwọn àgbààgbà, wọ́n wá pè wọ́n pé tọ̀, iṣẹ́ tó bá gbé fún mi ni. Wọ́n ní ìwọ ló máa ń parẹ́ gẹ́gẹ́ bàbá òun lè márùn sọ máa ń sọ fún wa Adamalá yàtà wàdà wòlátàhù ní gbogbo ìgbà. Ìwọ lọ, kí làwọn máa ń parẹ́? Ṣé kò sí ilé kéwú ńgbà náà? Ilé kéwú kún lọrin, ṣé kò sí àdàbí amẹ́ngbà náà? Sheikh Adam fi wá sọ wípé ní tọ̀ bọ́dà àwọn gbé kalẹ̀ ni wọ́n fi wá gbé kalẹ̀ nísàlẹ̀ kòtò ní Darul Ulum lè jábọ̀ àti ulamahi wal a'imma fi biladi Ìlọrin wilayatu Kwara ní Sheikh Adam fi gbé kalẹ̀ mẹ́. Òun ló fà á ní baba Mudirul Markaz ńjọ́ tí ìmáàmù wa àná rahimahullah rahmatan wasi'an, baba dáadáa, baba albarka, tí wọ́n tún padà dé yìí, tí wọ́n dé sára baba wa Dasuki, ìmáàmù Dasuki, ṣéwù ṣéwù, wallahu yasimuka minan nas. So ní baba Mudirul Markaz fi ń sọ adamallahu yàtà wàdà wùlátàhù wípé ní gbàtí baba ìmáàmù àná tí wọ́n lọ dìlífà kọ́kọ́rọ́ fún wọn pé tọ́ ẹ àdìhì bìdọ̀ atukum rúdàtì ilaykum, àmọ́ náà tí iṣẹ́ àdámọ̀ gbé fún mi ní o, tó kí bàbá tó lọ mi ní wọ́n gbé kọ́kọ́rọ́ fún, kọ́kọ́rọ́ náà mọ̀ dá padà fún bàbá Mudirul Markaz yìí. Bàbá Mudirul Markaz wa ń sọ ń bẹ̀ pẹ̀lú gbo bikulli takrimin. Bàbá ní Darul Ulum yẹn Markaz ni. Máa gbọ́ Kamilu Al-Adabi àti gbogbo àwọn tó kù bí irú yín. Sheikh Adamu ní Markaz ni. Sheikh Adamu ọ̀kan sọ ló kọ Markaz ni. Ètí ìgbọ́yé àbí ó nídìí ká la ọpọlọ rẹ ká wá kó ọ̀rọ̀ sínú ẹ̀, Kamilu Al-Adabi ẹ́n? So bàbá Mudirul Markaz ni Markaz ni, ṣùgbọ́n Sheikh Adamu ọ̀kan sọ ló kọ Markaz ni. Nizọmíyànú gbogbo àwọn fọ́ọ̀sẹ̀tì ibẹ̀ àmọ́ wọn tó fi dòní táwọn fáwùjù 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 fi ń jáde ńbẹ̀. Ẹ dákun, ṣé jama ṣe ẹ bá mi fi yé di àwọn pọ́ìntì tí mo mú wáyìí tó gbé tẹ bá ní kẹ́ máa ka tírà fún Kamilu Al-Adabi kò lè gbọ́ yé. Àáfàá àgbà Shehu Tajul Adabi ó ti kọ́rù wọn bá a ṣe máa ń kọ́ wọn lẹ́kọ̀ọ́. Ẹ wàá lọ ya àwòrán ẹṣin, ẹ wà ní hisọ́ọ̀lù, ẹ wàá ya fọ́tò ẹṣin síbẹ̀ ní ó fi mọ̀ tẹ́ ń pè lẹ́sìn. Bọ́ọ̀lù ẹni kúrátù kọ́dàm, so ẹ kọ síbẹ̀, ẹ wàá ya àwòrán fọ́tò síbẹ̀ ní Kamilu Adabi ó fi gbọ́ yé, torí wọn ò lè gbọ́ yé nìzọ̀míyọ̀ wọn ò gbọ́ yé, àfi ká máa múrú àwọn àpèjúwe báyìí wá. Bọ́ọ̀dà ṣe ti gbé lẹ́yìn báyìí náà yẹ sí gbogbo jàmáà tẹ́ ń gbọ́ wa. Sheikh Suleiman Abọ́lájí Al-Guniyawi Al-Markazi ahayakumullahu akinyin. Naam, kí ló fà á nígbà tó yá sí pé ilé kéwu Súmúra ti jẹ́ nìzọ̀míyà? Kí ló fà á tí bàbá wa Sheikh Kamaluddin Al-Adabi rahimahullah, bàbá dáadáa ni ẹlẹ́mọ̀gá wàhálà wọn bú ṣe, ta ni ó bú Sheikh Kamaldeen? Ta ló fẹ́ bú Sheikh Kamaldeen pẹ̀lú adúṣẹ́ tí bàbá ń ṣe? So ló jẹ́ kí n máa gbọ́ wáàsí kan lánàá tá a fa kan ṣe ń fọkọ̀ bò láṣìírí, ó súnmọ́ mi díẹ̀. Wọ́n á ń sọ yí pé ní ẹ́ ó lò òde àbí wọ́n pè ní wáàsí kan ni, wọ́n wá ní ẹ̀yin akínyín, ẹ̀yin ọ̀yà kan sọ́tọ̀. Téèyàn bá ya lórí burúkú ẹ̀dá, téèyàn bá ya alábòsí burúkú, kí òdòdó wáàsí kọ́ mọ́ sọ pé ẹnìkan ọ̀yà kan sọ́tọ̀. Bọ́dà ta ni wọ́n yà sọ́tọ̀ o? Ẹni tí ọ̀yà kankan sọ́tọ̀ ló ní wáàsí àgbáyé.
Tí wọ́n gbogbo àwọn àfáà yòókù, mo ti mọ̀ yín, yín sì máa jásẹ́ yín, màá dẹ̀ máa tó àṣírí yín lẹ́yìn olórí burúkú, ẹni òfò burúkú yìí. Ẹ wàláì akíyín, ẹ̀yin ọ̀yà kan sọ́tọ̀, wàláì gbogbo wọn náà ní, gbogbo wọn náà ní tíá. Ta ló sọ pé ẹnìkan ṣe tòun? Ṣebí ṣé kàmáà tí mò ń ṣàdúrà fún yìí? Ìwọ tó ń sọ bẹ́ẹ̀ ń tí wọ́n bá bí ọ̀dà tó bá tó bẹ́ẹ̀ kún ó bú àfa rẹ, kó fún wọn lésì padà pé ah, bẹ́ẹ̀ sì bú àfa mi yóò dùn mọ́ mi nú, bọ́ ìyà kan sọ́tọ̀, bó ní ìyà kan sọ́tọ̀, àmọ́ wò ẹ̀yin wèrè burúkú yìí. Ẹ́ ṣebí náà ní irú yín lẹ de yẹ̀yẹ́ sí lọ́rin táwọn olóṣèlú tí wọ́n ń dojú tì yín, táwọn olóṣèlú tí wọ́n sọ àwọn àfáà di ẹni yẹ̀yẹ́. Ẹ wò bí èyí tẹ́ ń pè lógun ọ̀fẹ́, ẹ wò bí ṣe ń yẹ̀yẹ́ sọ ibùdó bayan, ẹ wò bí ṣe ń yẹ̀yẹ́ sọ ibùdó bayan, bí ti ń fa sọ wọn ya tó ẹ pé ọmọ akéwù kan lọ́ba lọ sí eléyìí ní ìsinmi, kò lálùbáríkà mọ́ o. Tó bá bí yín dẹ́ sọ fún lógun ọ̀fẹ́ wípé kò lálùbáríkà, tí ọba ní kí pọ̀rípọ̀rí bàbá ńlá bàbá yín fún yín. Ṣé ẹ rò pé ayé tún dàbí tìjọ́ mọ́ ni? Ẹ máa ṣàbòsí, wà ní kádákẹ́, ẹ máa ṣe jàǹbá, ẹ wà sọ pé àgbọ̀rọ̀ sọ̀rọ̀. Ṣebí sọ ibùdó bayani ni wọ́n ń yẹ̀yẹ́ yìí, ni wọ́n bú paríparí bàbá rẹ̀ yìí. Ìjẹkújẹ, ìjẹkújẹ, ìjẹkújẹ ti bú yín, ó ti dẹni yẹ̀yẹ́ lọ́dọ̀ àwọn olóṣèlú. Òṣèlú lóde yìí, gbogbo yín wá dẹni yẹ̀yẹ́ láwùjọ. Kùránì ò tó yín mọ́. Láyé John táwa mọ̀ ńgbà yàrá Sheikh Adam, wọ́n máa ń pàṣẹ fọlọ́ṣèlú ni, wọ́n á pàṣẹ fọlọ́ṣèlú ṣe báyìí. Àṣẹ tẹ́ máa pa náà ni pé wọ́n bú fúrọ̀ yàrá yà yín lẹ́yìn àfáì. Mo tún rí lógún ọ̀fẹ́ náà, ó tún jáde. Tẹ́ bá rí bó ṣe lálàṣe Sànúṣẹ́wù, ya subhanallah, ó lálàṣe rẹ̀ burúkú burúkú débi pé ní tí Sànúṣẹ́wù ọ̀bà rí èbú mi mọ́ láyé ó tó ẹ ò bẹ́ ṣe digbá kólẹ̀. Bẹ́ẹ̀ náà lọ yẹ̀yẹ́ ẹ Buhari ọmọ Musa. Ẹ ò bó ṣe lálàṣe rẹ̀. Ẹ wá pọ̀ báwọn tí wọ́n lálàṣe ayé yín, ẹ sì pèrè ayé láàfa irú ẹ̀yẹ́ màdé wọn wà láì tàláì. Karama, karama orí ibú òní bẹ lára yín, karama òfò, karama àdánù wo lélẹ́yìn? Ṣe ẹ bá rọ̀ lọ́wọ́ Alhaji Àgbà, ẹ bá rọ̀ lọ́wọ́ Sheikh Adam, ẹ wá sọ̀rọ̀ ayé dẹrú olóṣèlú kalẹ̀, wá ń yẹ̀yẹ́ alukurani, ẹ ń yẹ̀yẹ́ ara yín, ẹlẹ́yìn yẹ̀yẹ́ alukurani. Alukurani ò tó yín jẹ mọ́ gbàtẹ́ ẹ lè dó tọ́lọ́hún mọ́kà yá bẹ́ẹ̀ ń ní. So fún àfa tí ó déédéé tí wọ́n máa sọ pé wàhálà yìí ẹ adúgbò fún ẹ̀yin ọ̀yà kan sọ́tọ̀, ẹ̀yin ọ̀yà kan sọ́tọ̀. Sáwọn tí wọ́n ń dìfẹ́ǹdì àfa àwọn ẹgbẹ́ mọ́ yẹpẹrẹ àfa wa, àwọn náà yà kan sọ́tọ̀ torí ìjẹkújẹ tẹ́ jẹ lóde kó lóde ó lè bá a pè yín lóde, tí àdàbí bá lóde kó lè bá a pè yín, tí màrìkàsí bá lóde kó lè bá a pè yín, tí sùmùrà bá lóde kó lè bá a pè yín. Tẹbi tó yẹ ntẹ́mi tó yẹ sàbòsí sí náà kan, ntẹ́mi tó yẹ sàbòsí náà nìyẹn, tẹ́ lè sòdodo mọ́. Tẹ́ bá wò dáadáa nísìn, á rí wípé ní àwọn tí wọ́n ń sọ irú àwọn ọ̀rọ̀ wọ́nranwọ́nran yẹn, ọ̀rọ̀ jákujáku, ẹ lọ bá wọn wípé ní n tí wọ́n jẹ nìkan ni wọ́n wà áfítà. Wọn ò wà áfítà kún ó sòdodo fáwọn èèyàn, wọn ò wà áfítà kún ó sòdodo fáwọn èèyàn. Ìgbà tó bá tó wá sòdodo, wọn á sọ pé wà láì tàláì ẹ àwọn àfa yìí wọn èyí sẹ́ni tí ẹ̀ máa ń fi ẹnu àbùkù kàn, wọn èyí sẹ́ni tí ẹ̀ máa ń ṣe kíní kan. Ẹ̀yin gẹ́lẹ̀ ń kọ́ àbùkù báwọn àfa yìí. Sọ pé sọ ibùdó báyìí nǹkan náà wọ́n sọ fún níjó ní ìpẹ́tọ̀ ìtàn pè ní Rafiu, Alhaji Rafiu tí ń tẹ̀lé Sàràkí báyìí, ó ní ọ̀bàrú bẹ́ẹ̀ lọ́wọ́ àfa àgbárígìdó mọ́. Àwọn aláìmọ̀kan náà wọ́n ṣe wáàsí fún yín nísìnyí. Ṣé ẹ̀dá ti parí ọ̀rọ̀ wọ́n ń tẹ́ bá kọ̀ tẹ́ ẹ̀ gbọ́ wáàsí, igi oko ó dìde yọmọ ṣe wáàsí fún yín. Ara àwọn igi oko ní bú yín. Òwe náà fi pa wà tíríkà làmúsàn náà dìdìbò àlì náà sí, òwe náà fi pa fún yín. Ṣùgbọ́n ẹ̀ mọ̀wé, ẹ̀ mara, ẹ̀ lójútì, ẹ̀ lójútì rárá. Gbogbo ibi tábàṣà ti jẹ ẹ̀ẹ̀kọ̀ láti bá, kódà ẹ̀ẹ̀kọ̀ láti tà àfà yín lọ́pọ̀, nítorí pé níta fẹ́ jẹ, nítorí mọ́tò, nítorí ilé. Àfà kan ṣoṣo tí ń bẹ lásìkò tá a wà yìí, wọ́n yá abẹ náà mọ́ ń padà bọ̀ sórí ọ̀rọ̀ o. Òun ni bàbá Mudiru Markaz hadama aláyàtà wàdà wùlátà. Gbogbo ntẹ̀yìn rí tẹ̀ ń sinmi sí lónìí, wọ́n fi ń bẹ bàbá Mudiru Markaz ní tí wọ́n ti gbà lọ́wọ́ wọn gan. Wàláhì làzim, mo fọlọ́ ń búra sí kọ́sàmù tìbúrọ́ bíi káàbà. Wọ́n fi ń bẹ bàbá Mudiru Markaz ní, bàbá Mudiru Markaz wọn ò tún gbà lọ́wọ́ wọn. Ẹ wojọ́ tí mufti tó fẹ́ present mọ́tò fún Sheikh bàbá Mudiru Markaz kó tó di pé ní mushkila dé. Ẹ mọ kódà èmi gan mò ń wò láìfù njọ́ náà, mò ń sùjúdù tí mò ń bẹ lọ́hùn pé Ọlọ́run dákun, mọ̀ jẹ́ kí bàbá gbà, mọ̀ jẹ́ kí bàbá gbà. Bẹ́ẹ̀ náà làáfà yasọ àlùnáka, bẹ́ẹ̀ náà ni gbogbo èèyàn pé bàbá mọ́ dojú tì wá. Ẹ wá gbọ́ ohun tí Sheikh Adam Yahya Al-Fulani sọ́njọ́ náà, wọ́n ní ha bàbá ẹ pé wọ́n kọ́kọ́ pa kámẹ́rà náà. Sheikh Abdul Karim Giwa Hashim, ẹ pé wọ́n kọ́ pa kámẹ́rà ńgbà náà bóyá bíi 5 minutes tí wọ́n fi ń bẹ bàbá Mudu Markaz lórí ọ̀rọ̀ yẹn. Adam Yahya Fulani sọ wọ́n lójú bàbá Mudu Markaz change lẹ́ẹ̀kan, ojú wọn pọ́n. Ẹ sọ fún mi pé tẹ́fẹ́ ṣe rèé tí mo fi tẹ́fẹ́ present mọ́tò yẹn fún wọn jọ náà pẹ̀lú dollars. Àwọn náà wọ́n sọ fún bàbá Mudu Markaz jọ náà gbé ní à tẹ́ ẹ bá gbà ẹ dojú tì wá, ẹ yẹ̀yẹ́ wa. Kò ní pé bàbá Mudu Markaz wọ́n padà wá gba mọ́tò yẹn jọ náà. Yàtọ̀ sí Tinubu, yàtọ̀ sí chief of staff, gbogbo wọn. Ẹ wá yẹ̀yẹ́ Alukurani, ẹ yẹ̀yẹ́ àwọn bàbá tó bí yín ọmọ torí olóṣèlú, torí ń tẹ́ jẹ. Náà sẹ́ẹ̀rí Kamil Al-Adabi tá à ń sọ fún ni wípé ní nígbà tí ẹ sọ pé nìzọ̀míyà ni o bọ́dà, kí ló fà á tí Sheikh Ahmed Al-Adabi tí wọ́n fi lọ pé Azhari wá bí 1963 bí 1964 ní ìmọ̀ bá wa dáhùn rẹ̀? Kí ni Azhari tún wá ṣe mọ́ nígbà tí ẹ ti ní nìzọ̀míyà? Kí ni Azhari wá ṣe? Ògidìhun Azhari ògidìhun, kí ni function wọn nígbà tí ẹ ti ní nìzọ̀míyà? Gbogbo jàmọ́ ẹ̀ bá wa dáhùn rẹ̀. Àbí ṣé diploma náà ń ṣe Azhari? Ṣé jamia Azhari? Ṣé bí ìdádí sanawi ni? Mo láwọn bọ́dọ̀dà tán parí mẹ́, mo láwọn yẹn tán parí mẹ́, sáwọn ìmáàmù Ọ̀fà àdàmàlà ayátahu, ṣé àwọn wọn ọlọ́bẹ ni? Ṣé diploma wọn lọ sí mẹ́ àbí kí náà lọ sí mẹ́? Gbogbo jama àfàmì aládìẹ, àfàmì òkè sadé akóètò, kí ni Azhari wá ṣe? Kí lọ lọ invite Azhari wá fún tó bá já sí pé tòótọ́ ni Zọ̀míyà bá ní? Ẹ bá wa dáhùn rẹ̀. 1964 ọ̀bí 1963 kọ́ lọ sẹ́gbẹ́ ẹ̀dá Azhari lẹ̀ ni bọ́dà. Kí ni function Azhari nígbà tẹ́ ti ní tẹ́lẹ̀? Bọ́dà, ṣáádà olè fún àwọn èèyàn tó ní baba Suleiman Rọ́jí àdàbàláyàtà tí wọ́n jẹ́ first ọmọ akéwù ní Markaz, wọ́n ní certificate. Ẹ present certificate yìí náà kárí. Ẹ present gbogbo àwọn document tí ń bẹ ńlẹ̀, àwọn subject tẹ́ ń kọ́ wọn, iye àfáà tí ń kọ́ wọn ń bẹ̀. Ṣé Kàdámù sọ nínú kásẹ̀tì wọn tẹ́ ẹ tí ìwọ Kamil Alabi tó sọ pé òfin jẹ́rìí hùn nínú kásẹ̀tì yẹn? Ṣé Kàdámù sọ síbẹ̀ wípé nítọ̀ àgbà àwọn àfáà, kódà wọ́n sọ lórí Dáúdà Sìnìgálì kan táwọn gbà, wọ́n gbà àwọn olùkọ́. Olùkọ́ ò lẹ́yìn gbà ládàbí màtọ́ jẹ́ pé nìzọ̀míyà ni? Àwọn subject wo lẹ́ ń ṣe? Bọ́ọ̀dà, ìbéèrè tí wọ́n á béèrè lọ́wọ́ Kamil Al-Adabi tá a pé ń tòótọ́ nìzọ̀míyà bá nílé kéwú yín, bàbá tẹ̀ sọ pé ẹ lọ bá wọn tí wọ́n lo 110 àbí 112 lẹ́sọ pé wọ́n lò ní àti gbogbo wọn, ọdún mélòó wọ́n lò lè kéwú? Mo fẹ́ béèrè, ọdún mélòó wọ́n bẹ̀rẹ̀, ọdún wo ni wọ́n parí? Bẹ́ẹ̀ bá saka, bẹ́ẹ̀ bá ka sanawi, àbẹ́yàn ka ìdádí ní Markaz àti fòrúmù Markaz, ẹ bá yí pé yóò lo ọdún 4 ní ìdádí, yóò lo ọdún 3 ní tàwùjì. Bí manhaj ṣe wà nìyẹn. Yóò sì cover àwọn syllabus, yóò dẹ̀ ṣe exam, promotion exam. Kódà àwọn tá a fi ṣe exam tiwa ń bẹ lọ́wọ́ mi dì sí, àwọn script tá a fi ṣe exam ń bẹ lọ́wọ́ mi, kashfu daraja gbogbo ẹ̀ ń bẹ. So àwọn bàbá oníwàásí àgbáyé, ọdún mélòó wọn lò lékè, ọdún wo ni wọ́n jáde? Àfẹ́mọ̀ set wo ni wọ́n bá jáde, àwọn oní set wọn. Kódà èyí tó ya kànúdù lọ́dọ̀ wa yìí, bàbá ègùn yìí tó ti di ara yín, bàbá ègùn yẹn tọ́mọ rẹ̀ pẹ̀lú bàbá náà jọjọ tí wọ́n jọ ń bú Sheikh Adam, tí wọ́n láwọn bú bàbá Mudu Markaz, òǹbú yàwó èèyàn ọwá ní òtí ìbú àfáàn, orí yín ti dàrú, ẹ ti ya wèrè. Òǹbú yàwó Aisha, olóòbú ànábì, sórí pé olórí burúkú ni ọ́, ẹni òfò àdánù ẹ́. So bàbá ègùn ó ní classmate, ṣùgbọ́n ìmọ̀ ń fi àwọn classmate ẹ̀ máa ń fi pamọ́, kèjé ká yí ọmọ wọn lọ́dún tó wọ Markaz. Bàbá wa Dawudu Alfa ńlá, wọ́n ní classmate.
Bàbá wa nílàlà Rọ̀yísù Nìkọ́bà Àdámọ́lá Ayáta Dàwùlátàhù, wọ́n ní classmate. Lọ lọ béèrè classmate wọn, wọ́n sọ fún ọ. Bàbá Mùdúmọ́kàsí kàn classmate wọn fún wa ń jò ní. Bàbá wa ní gbágbá, bàbá wa Sheikh Al-Islam and Sufism, Sheikh Suleiman ahayakumullah. So lọ béèrè àwọn classmate wọn o. Bàbá ńlá là ní classmate o. Bó ṣe wípé ní wọ́n tún kọ́ bàbá Ègùn yìí o, wọ́n kọ́ bàbá Ègùn kéwú o. So àwa ní document àtìgbà tó ti bẹ̀rẹ̀ títí yín wá dà. Sheikh Adam ti sàjálà gbogbo ẹni tí ó jẹ́ kí tán dàrú nu. Tó bá yẹ pé yín náà bá lákọọ́lẹ̀ tí yín náà ní sáà pé kò ní dàrú. Ẹ mú àwọn classmate àwọn bàbá yìí jáde. Níta fẹ́ mọ̀ nù, classmate bàbá ń wá sí àgbáyé, classmate bàbá wa láyé, classmate bàbá wa Aliagan Adamala Ayatahu, bàbá dáadáa nì. Ẹ máa kà wọ́n ká máa rí wọn. Bàbá pọ̀ kági, ẹ̀ka classmate wọn ká rí. Àbí bó lè yẹn ṣe máa fògbójú gba nǹkan lọ́wọ́ èèyàn báyìí? Àwa tẹ́ ń bá sọ̀rọ̀ tá à ń lísìn àìṣe dìdì nìyẹn. Gbogbo àwọn tí wọn ò sì kéwú náà mọ̀ pé yes, òdodo ọ̀rọ̀ là ń sọ. Bọ́dà, ẹ wá mú fáríhù àdàbí kan jáde lẹ́yìn ìgbà tí Sheikh Kamaldeen ti kọ́ wọn tán, tí wọ́n wá ń tẹ̀lé manhaji Sheikh Kamaldeen Al-Adabi, táwọn náà lọ dá Madrasatu Nizamiya kalẹ̀ ní gbogbo ilẹ̀ Yorùbá. Ẹ mú jáde. Sẹgbẹ́ kìí ṣèjà, ìbéèrè ni. Ìwọ náà béèrè àwọn ìbéèrè ni, torí pé ní Madrasatu Nizamiya, Sheikh Adamu parí tán pé wọ́n kọ́ àwọn baba Suleiman Rọ́jí, wọ́n kọ́ àwọn first set yẹn. Ìmọ̀ set àwọn baba Sheikh Zuglul ń ṣe, rahimahullah. Sheikh Zuglul pẹ̀lú adúrúmọ̀ tí wọ́n ní, ẹ lọ wo Darudawa wal Irshad nísọlọ̀, ẹ lọ wo tó jásí pé ní ìbẹ̀lẹ̀ àwọn baba wa Sheikh Suleiman tí wọ́n ní al-Islam and Sufism, ibẹ̀ náà ti parí. Àwọn ọmọ kéwọ́n wọn bílá àdádì ni wọ́n, mọ́nájì Sheikh Adam ni wọ́n ń tẹ̀lé, ni wọ́n lò nìzọ̀míyànú. Ẹ̀yin ẹmú ti ń jáde, ẹ̀rí mú jáde. Bọ́dà, ẹ wá mú, ẹ wo bàbá Sheikh Yahya Agodi, ìmọ̀ sẹ́ẹ̀tì tí wọ́n ṣe. Àwọn àgbàlagbà wọ́n bá wa fi tẹ̀ ilé, wọ́n bá wa fi lọ́lẹ̀. Ẹ dákun, gbogbo yẹn àgbàlagbà Americas, ẹ bá wa fi tẹ̀ ilé lẹ̀. Ẹ jẹ́ ká mọ gbogbo àwọn kíní yìí dáadáa, ká mọ̀ dájú kí wọ́n tó dà tán rú. Tó àwọn pípù yìí wọ́n rẹ́dà ti dà tán rú ni. So ẹ wo bàbá Sheikh Yahya Agodi, ẹ wo ilé kéwú Agodi tí wọ́n fẹ́ ṣe 60 years anniversary báyìí. Wọ́n nítàn, ìtàn wọn ò dàrú. Mo rò pé níjọ́ náà á mọ̀ mọ́ àwọn first set, á mọ̀ mọ́ àwọn second set, á mọ̀ àwọn third set, á mọ̀ mọ́ gbogbo wọn. Bọ́dà, ẹ mú ẹnìkan náà jáde tóun náà dá ilé nìzọ̀míyà kalẹ̀ tó jẹ́ fáríwò àdàbí báwọn. Ẹ mú jáde kárí. Ṣé bí bàbá oníwà apá ọ̀kagi wọ́n lo ọ̀wọ̀, ó yẹ ká bá nìzọ̀míyà ń bẹ̀. Bọ́dà, bàbá wa Abdulrahman, bàbá Léèlà rọ̀yìnmọ̀húlọ̀, bàbá dáadáa nì, bàbá àlùbáríkà onímọ̀ tí sàdámọ̀ gan tí wọ́n ṣe ìtìrọ̀ pé náà bàbá onílẹ̀ onímọ̀. Wọ́n ní ájì Kamaru onírú ẹ̀, kò sì lè nírú ẹ̀ mọ́ fáàbàdà làbìdì. Sàdámọ̀ wọn sọ bẹ́ẹ̀ o, èmi kọ́ o, ẹnu tèmi ọ̀gbá o. Òótọ́ sì ni. Ẹ tún múru bàbá Léèlà jáde ní àdàbí. Ṣé Ádámù bá ti sọ̀rọ̀, àṣẹ ni bí amúrì amúrí amúrúláì subhanaka Allahumma. Sẹ́ẹ̀rù pé kékeré ni kí má ṣe kékeré bá ṣé Ádámù ni ẹ̀ nírú ẹ̀, kò sírú ẹ̀ nínú ọmọ kéwà lájẹ́ àgbà, wọn ò sì lè nírú ẹ̀ mọ́ fáàbàdà làbìdì. So ǹgbà tí bàbá yẹn ń bọ̀ láti Iléṣà, tí Ṣádámù sọ, tí wọ́n sọ̀rọ̀ rẹ̀, tí wọ́n bọ̀ wá ran Sheikh Ádámù lọ́wọ́ lórí ọ̀rọ̀ dídá markazi lẹ̀ láti wọ́n máa bá wọn kọ́ wọn ọmọ lẹ́kọ̀ọ́. Ǹgbà tí bàbá yẹn ń lọ, wọ́n kó àwọn, wọ́n ní wọ́n mú bàbá Sọ̀fíù dání, rahimahullah, mufti ẹlẹ́ẹ̀kẹta, wọ́n mú wọn dání. Wọ́n sì tún mú àbúrò wọn, bàbá wa Ebi Sala, wọ́n mú wọn dání. Wọ́n tún mú àwọn mélòó mélòó, àwọn bíi mélòó mélòó kan dání, kódà tó fi torí àlífà àná, wọ́n láwọn náà ń bẹ lára àwọn tí wọ́n mú dání. Bọ́dà, ilé kéwù nìzọ̀míyàwó làwọn ń lọ? Ẹ sọ fún wa ká gbọ́.
Àwọn tí mo kà kalẹ̀ tí wọ́n tẹ̀lé bàbá lè lọ sí Markazi, ilé kéwù nìzọ̀míyàwó ni wọ́n ń lọ, kíláàsì wo ni wọ́n wà mẹ́ngbà náà? Ṣé Kamilu àbí Kamilu Aladabi báwa dáhùn rẹ̀. Kíláàsì wo ni wọ́n wà ńgbà náà? Àwọn tá a kà kalẹ̀ yìí, ṣáàdà wọn dà? Ẹ máa display ṣáàdà wọn ká máa rí náà pé ṣáàdà tí wọ́n fún wọn ni. Àbí ilé kéwù wo ni wọ́n mójútó ńgbà náà? Lẹ́ẹ̀fì mọ̀ pé kì í ṣe nìzọ̀míyà. Àwọn ọmọ kéwù Shehu Tajul Adabi la kà kalẹ̀ yìí tí wọ́n ké lọ́dọ̀ tí Shehu Tajul Adabi direct. Wọn ò ṣe dá nìzọ̀míyà irú ti Shehu Tajul Adabi kalẹ̀. Uslubu kọ̀dímí táwọn àgbàlagbà jọ ń lò, òun náà làwọn ọmọ kéwù Shehu Tajul Adabi náà ń lò. Bàbá Shehu Kamaldeen kan rọra modernize tiwọn níwọ̀n bá ní. Gbogbo challenges ta túrò sí yín báyìí, ẹ bá wa dáhùn rẹ̀. Ọdún mélòó làwọn ọmọ ń lò tí wọ́n fi ń jáde? Gbogbo àwọn àgbàlagbà àdàbí ọdún mélòó ni wọ́n lò? Àwọn set wọn dà? Ẹ Kamilu Aladabi ò ní set gbàtọ̀ wà ní Zumura, ó ní set náà. Bàbá wa yára, ṣebí wọ́n ní set? Ṣebí set wọn lọ jáde ń jò níhun tí wọ́n ń pè ní bàbá aláwo àbí kí náà ti ń kókọ wọn, Abdulgani tàbí tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ. Àwọn ni wọ́n sọ ń gbàdá pé tíra Sheikh Adamu lẹ̀ ń lò. Bàbá mi nísìnyí ó ti ń jẹyàn rẹ̀ ń sùn, ó ti dáràn. Bàbá yẹn sọ, ó ní tíra Sheikh Adamu làwọn ń lò. Bọ́dà àtìgbà tí Sheikh Adamu ti dá Amẹ́ríkà sí kẹ́ pẹ̀lú nìzọ̀míyà, wọ́n láwọn tíra tí wọ́n ń lò náà. Ṣé àwọn mọ̀kóńdòrò wọn ò ní tíra tí wọ́n ń lò? Àwọn sùmùrà ní tíra tí wọ́n ń lò, wọ́n sì mọ yàrá ìyá kéwú. But kí ló jẹ́ ká máa pè wọ́n báwọn? Tó pé wọn ò gbé ùsùlùbù kalẹ̀ pé tọ̀ ọdún báyìí ló bẹ̀rẹ̀, ọdún báyìí ló parí. Tó bá ti sọ ọdún kan nísìn, á lò fitra alákọ̀ọ́kọ́ oṣù 3, á fi ṣe tẹ̀mùrín exam. Tó bá ti tán, á tún lo oṣù 3 míì, á tún ṣe exam, á wá ṣe final exam. Final exam yẹn, òun ni ó gbé wa lọ sí kíláàsì míì. Ṣé bó ṣe wà lọ́dọ̀ tí yín tẹ́lẹ̀ nu, Kamilu Aladabi? Bọ́dà gbà tí ṣé bàbá oníwàásí àgbáyé tó wọnú kíláàsì, bó ló ṣe ka ìdádí, bó ló ṣe ka wàlù ìdádí, tó ṣe ka Sáni ìdádí, ó ka sálísù ìdádí, ó wá ka rọ́bì ìdádí, àbí láti pẹ́ sálísù ìdádí náà ni bó wọn ṣe ka àwọn oníṣẹ́ tí wọn, àwọn oníọjọ́ jáde. Bàbá oníyanjú, àwọn oníọjọ́ jáde. Akẹ́ àwọn afáwa Abulmuliki, ọlọ́njẹ́ àárín pẹ́ Abdulkawi. So gbogbo nkálukú ló ní document, kì í ṣe pé báyà ẹ̀ kọ́ wá kọ́ kan tẹ́lẹ̀ pé ní tí sádà máa kọ sínú tíra yẹn ráàyè tí wọ́n lé léyìn o, àwọn ni wọ́n ní pé ọgbọ́dọ̀ ní nǹkan bá gbọ́dọ̀ ní ọgbọ́dọ̀ ní nǹkan báyìí. No, njọ́ abágùn kọ́ là ń kàrùn. Èèyàn lè bẹ̀rẹ̀ nǹkan nìzọ̀míyà tó pé díẹ̀ díẹ̀ náà máa develop. Markazi nísìn, ṣé ẹ̀kan náà tí wọ́n bẹ̀rẹ̀ náà nu? Ṣùgbọ́n nìzọ̀míyà ètò gangan pé tọ́ ẹ̀mọ́ máa yín wá lọ́dún 4 yóò dà fà ẹ̀sọ́ àfà tó ṣerú ẹ̀ síwájú Sheikh Adam. Ṣé bí wọ́n wọlé kéwú tí wọn ò ní jáde mọ́ni náà la ní ká sọ ọdún tí oníwàásí àgbáyé bẹ̀rẹ̀, ọdún tápẹ́ ọ̀kọ́ gi bẹ̀rẹ̀, ọdún wo ni wọ́n parí, ni wọ́n kó lábẹ́ pé tọ̀ alhamdulilayi, mi náà ti ní hòríyà, mo ti ní freedom, mo ti parí lé kéwú, mo ti ṣàádà. Kò sí sẹ́wárí gbogbo àwọn mọ̀rìkàzí, ẹ má jà dára wa láàmú. Bá ṣe máa ágìw tálíkì ọmọ Ọlọ́run èdè ni wọn ò ní gbà. Kódà kọ̀dí asahasọ̀lá òdodo ti fara hàn, ṣùgbọ́n wọn ò ní gbà. Ẹ wá mọ ntọ́fà tán fi ń ṣe àtakò yìí, torí wípé ní kinní yẹn ó múrùjú dání. Àwọn tí wọ́n jẹ́ àwọn kinní wọn ò lè mọ̀. Ṣé ẹ rí àwọn pípù yìí, àwọn àdàbíyà yìí, wọ́n ṣòro mú o gan o. Kẹ́ ẹ tó lè rí wọn mú, kẹ́ ẹ tó lè ka wọn mọ́ kọ́nà, wọn èé gbà fọlọ́ǹbọ̀rọ̀ o, wọn èé gbà fọlọ́ǹbọ̀rọ̀. Tẹ́ ẹ bá rí wípé ní ọ̀rọ̀ hútúbà kò ṣe hútúbà, ẹ rí i pé wọn èé jiyàn lé lórí wípé à ta ló kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní ké hútúbà ní uslubu Sheikh Adam. Ṣé wọn tí máa ké hútúbà kí Sheikh Adam tó dé? Wọ́n ti ń ké. Kódà mo gbọ́ lẹ́nu bàbá wa Dàmẹ́dúkà rọ̀hìmọ̀húnlá, bàbá dáadáa ní Màkánà, gbà tí mo lọ tẹ̀fsíìrì wọn, bàbá sọ pé ní ìmáàmù lọrin kan ń bẹ tọ́já sí pé ní hútúbà orí náà ti máa ń kà, wọn èwo tíra, wọn èsì ní kọ́ dání. Sheikh Adam, ṣé Sheikh Adam náà máa ka hútúbà lórí? But ta ló gbé uslubu dé, uslubu tí Ìlọrin lò lónìí báyìí, uslubu tó gbé òun ni ìlú Ìlọrin lò lọ́wọ́lọ́wọ́ báyìí, Òun náà ní Maka náà ń lò. Tá bá sọ pé wọ́n copy Sheikh Adam, sáà sọ pé irọ́ ni. Bàbá onílé márùn kúkú sọ ń jò ní ipe ní Maka gangan lọ, òótọ́ sì ni. Gbàtà náà lọ hajj àrí mbẹ, oríṣiríṣi èdè náà fi ń tú. Wọn èsì tú tẹ́lẹ̀, wọn ètú túbà tẹ́lẹ̀. Ẹ rí i pé ní wọn ò ní jáde. Kódà bí wọ́n lọ ṣe interview nínú ihò kẹ́ńkẹ́ń, bí wọ́n lọ ṣe interview nínú sámà, wọn ò ní sọ yí pé ní àfa àwọn ṣe wútúbà. Wọn ò ní, kódà bí wọ́n bá túrò question wútúbà sí wọn, wọ́n dọ̀jì ẹ̀ ni, tó wọ́n ti mọ̀ pé àfa àwọn ò ṣe. Ṣé kàmọ́ dínà ọ̀ka wútúbà, wọn ò gorí mímbà rírí. Tí wọ́n bá gorí mímbà rí, Sheikh Suleiman al-Islam and Sufism, ẹ̀ mú jáde wípé ah, Sheikh Ahmed dín o, bàbá gorí hútúbà o, wọ́n máa ń ṣe hútúbà fáwọn èèyàn o. Kò ṣẹlẹ̀ rí. Dáṣà kún òfin lè jiyàn nípa ọ̀rọ̀ pé ṣé aráàmù ló gbé hútúbà dé, ká máa tú hútúbà. Kò sí àdàbí kan tẹ́ni tí ó jiyàn lé lórí. Tó wọ́n ti mọ̀ pé ní tó bá jásí pé ní Sheikh Ahmed dín al-Adabi rahimahullah sọ pé òun náà ń sọ àwọn ọ̀rọ̀ míì, kó tó gbọ́dọ̀ fi tàbùkù Sheikh Adam. Èmi náà ń sọ ilé náà, èmi náà fi tàbùkù Sheikh Ahmed dín, but òdodo ni kẹ́ á máa kọ́ra rẹ̀ mára wọn. Tó bá lọ já sí pé ní Sheikh Ahmed dín bá lọ ṣe wútúbà ẹyọ kan péré ni, tí wọ́n gorí múbà tí wọ́n ṣe wútúbà ẹyọ kan péré, wọ́n ní kí wọ́n tó bí Sheikh Adam ní Sheikh Ahmed ti ṣe wútúbà bọ̀. Kódà ìgbà tí wọ́n ṣe wútúbà yẹn lọ́wọ́ ni ìyá Sheikh Adam wá lọ sí mọ́sálásí, wọ́n wá rí Sheikh Ahmed tí ń ṣe wútúbà, wọ́n wá ní à, Ọlọ́run o, àfa àgbàre, òun ní máa ń ṣe wútúbà yìí, Ọlọ́run dákun, tó bá sọ ọmọ inú mi dọ́kùnrin, èmi náà mọ ìjẹ́ fisilẹ̀kẹ́ yóò máa ṣe wútúbà bí alájẹ àgbà. Wọ́n ti mú tàwọn jáde, àwọn pípù yóò ti wọ́n ti mú tàwọn jáde pé ah, alájẹ àgbà ń ṣe wútúbà lọ́wọ́ ni nìyá Sheikh Adam wá wọlé, ibẹ̀ ni wọ́n ti wá tọrọ Sheikh Adam. Ṣùgbọ́n ibi tọ́lọ́run ti wá mú wọn ní pé ní Sheikh Ahmed ò ṣe wútúbà rí láyé, wọn ò gorí múbà rí ní wọn ò jẹ́ kí wọ́n lè jiyàn sí pé ah, Sheikh Adam ló bẹ̀rẹ̀ wútúbà ká máa tú wútúbà. Ẹ dákun, ta ni ọ̀wá gbà tán láyé nísìnyí o? Ìlọrin gba nǹkan tí wọ́n jẹ́ àfa ògbólẹ̀ Yorùbá. Tábà wọn sọ pé ní Sheikh Adam ni wọ́n jà dáadáa wútúbà ńkọ́, wọn bá máa jiyàn ni. Ṣùgbọ́n wọn ò lè jiyàn nítorí pé ní Sheikh Ahmed dín ọ̀ka wútúbà rí láyé. Wọ́n kọ́ mọ́sálásí, ṣùgbọ́n wọn ò ṣe wútúbà mẹ́rin. Kódà gbàtán tún lọ Markaz, Sheikh Adam náà tún gbà wọn láàyè kan tún ṣe wútúbà mẹ́ sẹ́yìn nǹkan mẹ́rin. So ntí ọba ti sí tálájà àgbà ọba ti rọra wà ń bẹ̀, ẹ wọn ò ní lọ bẹ̀, wọ́n dọ́ọ̀jì ẹ̀ ni lórí ọ̀rọ̀ ká kọtíra ká má kọtíra. Ẹ rí wípé ni wọn ò sí mbẹ̀, wọn ò ní báyìí mẹ́nu lọ bẹ̀. Nítorí wọn pé sáfà tó ṣe tíra òun ní sáfà ni, a sọ pé sáfà o, ṣùgbọ́n àfà ju àfà lọ o. Bàbá Sheikh Jackman Adamala ayáta wa dàwùlátà, bàbá dáadáa nì, bàbá àlùbáríkà, wọ́n ní àtìgbà látànà fìdòní pé kèétí ìsọ ní mímọ̀ Sheikh Adam. Wọ́n wá tún wọ́n sọ pé ní èsì rò sì jìnnà rárá. Tọ́ba lè sí rẹ̀ dà, wọ́n sọ pé àáfàá tó fi ń kàn bí Sheikh Adam, tíra rẹ̀ dà, mú tíra rẹ̀ jáde. Tó bá ti wá mú jáde, àwọn sọ pé gbẹnu sọ́hùn. Bàbá Sheikh Jackman wọ́n sọ bẹ́ẹ̀. Ẹ rí wípé ní wọn ò ní báyìí ágìw sọ̀rọ̀ tíra láyé, wọn ò ní àwọn àdàbí ò ní báyìí débẹ̀, tí wọ́n ti mọ̀ pé ní àáfàá àwọn ò kò ṣe tíra ẹyọ kan báyìí. So definitely wọn ò wà ní báyìí jiyàn mbẹ̀ wọn. Nìzọ̀míyà kò ṣe nìzọ̀míyà, kẹ́ ẹ lọ kó gbogbo ẹ̀rí ayé ìwá fún ẹ wà láì wọn ò ní gbà wò. Ẹ̀rí la mú wáyé nísìnyí, ẹ̀rí tí ń lọ bí bóyá bíi márùn méje tẹ́sí mọ̀ pé Sheikh Adam ni wọ́n ní nìzọ̀míyà ni wọ́n gbé dé, kì í ṣe pé kò sí kéwú tẹ́lẹ̀, kéwú ń bẹ tẹ́lẹ̀. So bẹ́ẹ̀ náà ni hútúbà náà, tó bá jásí pé ní Sheikh Ahmed ń bá lọ ṣe hútúbà ẹyọ kan péré ni, ó ti tán o. Wọ́n ní wàláhì tàlà lọ́wọ́ kọ́ bẹ̀rẹ̀ hútúbà, kódà kí ṣe kó tó bí Sheikh Adam gan ni Sheikh Ahmed ti bẹ̀rẹ̀ hútúbà. Ṣùgbọ́n gbàtí wọ́n ti rí pé kò sákọọ́lẹ̀ kankan fún wọn, ò sì rí gbọ́ rí, wọ́n dákẹ́ mẹ́wọ̀n. So kì í sí pé èèyàn ń sọ eléyìí láti fi yẹpẹrẹ Sheikh Ahmed dín rárá. Àìmọye àfáàmì náà tó ń ṣe wútúbà. Ṣùgbọ́n tọ̀ ẹja gbọ́lá fún ọlọ́lá ń tà ń sọ fúnra wa nu. Asheikh Malam Yusuf Muhammad Lawal ń tà ń sọ fúnra wa nìyẹn. So àwọn ìdí ọ̀rọ̀, ẹ̀rí ọ̀rọ̀ la fi múlẹ̀ yìí fún Kamilu Al-Adabi àtàwọn irú ẹ̀. Tó bá já sí pé ní tòótọ́ ilé kéwu Zumura nìzọ̀míyà bá ní, gẹ́gẹ́ bí n tẹ́ sọ pé ọba Ìlọrin sọ ṣéwù So òótọ́, ọba Ìlọrin wọ́n ṣe intirọ́f, wọ́n fi ọlá Sheikh Kamaldeen hàn, ṣùgbọ́n ọkàn fẹ́ mú àwọn èèyàn kọlu ọba Ìlọrin ni. Bàbá ọba Ìlọrin yìí sì sálábòsí. Wàláhì, ọba tó dó déédéé ni wọ́n. Ṣàgbé wàláhì ni mo bú yìí, wàláhì làásì mo fọlọ́ ń búra sí i, torí àpẹẹrẹ tí ọba Ìlọrin fún Sheikh Mudirul Markaz kìí ṣe kékeré fa. Àpọ́nlé ńlá ni wọ́n fún Sheikh bàbá Mudirul Markaz o. So ọ fẹ́ sọ̀rọ̀ yẹn, ó rẹ̀ kó bóyá àwọn èèyàn tẹ̀lé lẹ́gọ́fà wọn. So bọ́dà tó bá já sí pé ń tòótọ́, wọn sọ pé gbogbo ohun tí ó ṣẹlẹ̀ ní ilé ike Zumura kò sí ńbẹ̀ ńbẹ̀ ńbẹ̀, kò sẹ́ni tó jiyàn sí i. But ìgbà tí wọ́n ń bẹ̀ ńbẹ̀ òun, kí ló fà tí bàbá wa Sulkarnaini tí wọ́n wá rí pé, ah, mo kú ti nírú ẹ̀, mo ti nírú ẹ̀ tẹ́lẹ̀ náà, kí ni mo fẹ́ tún máa da Sheikh Adam láàmú sí pé wá dá irú tiẹ̀ ń irú ètò dákalẹ̀ lóko nǹkan wá dákalẹ̀ ní báyìí tí wọ́n fi wá dáadáa olúmu kalẹ̀? Kò sí nìyẹn náà. Bá wa dáhùn rẹ̀, Kamilu Al-Adabi, bá wa dáhùn rẹ̀. Tó bá ti bá wa dáhùn rẹ̀, kò sí kíní. Kí ló fà á tí bàbá wa Sulkarnaini tí wọ́n bí ọba wa tí mẹ́mẹ́ lónìí báyìí, ọba tí ń pe ọba ránṣẹ́, ọba kàyàkàyà, kí ló mú tí wọ́n fi pe Sheikh Adam tó wá dárú ìtọ́ dákalẹ̀ lẹ́kọ̀ọ́, wá dárú ẹ̀ kalẹ̀ ní Ìlọrin bí báyìí? Bá wa dáhùn rẹ̀, ó ti tán. Kí ni pé kọ́ máa play kásẹ̀tì bàbá wa ọba Ìlọrin kó fi dàlúrú? Mo wá rí pé ní ìjà tí ń bẹ ńlẹ̀ yìí láàrin Àdàbí àti Màrìkàsí, ọba Ìlọrin lè parí ẹ̀, agbára àwọn ọ̀ka. Ṣéwù ṣéwù ṣéwù, wallahu yasimuka mina la takhafu daraka wala takhsha wala hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Ó fi hàn nítorí pé nígbà tó bá lọ ní pé tọ́rùfù kéní, wọ́n pe tọ́rùfù kejì, ta ló kọ́kọ́ break rule yẹn? Ta ló sọ pé ẹnu ọba Ìlọrin rùn? Kamilu Al-Adabi. Nígbà tí wọ́n pa àwọn méjèèjì tí wọ́n jọ lọ ṣe bẹ́yà, tí bá Mudu Mẹ́ka tún sọ láìpẹ́ yìí pẹ̀tọ̀, wọ́n pe àwọn àti Khalifa Adabi, wọ́n pe àwọn wọlé, ẹ̀ sọ́ dìjà mọ́ wọn lọ́wọ́. Ọba Ìlọrin ò lè parí ẹ̀. Wọ́n ti sọ lásọ tì. Bọ́dà, ta ló kọ́kọ́ sọ wípé ní ọ̀rọ̀ tó bá Ìlọrin sọ kò sọ̀rọ̀ mẹ́, tọ́kọ́ lọ jálu ló ń lé? Òun ni ẹ jẹ́ ká wà náà. Up till now, ta ni tún da nǹkan rú? Wọ́n pè ọ́ ní interview, mú tíra àfa rẹ lọ náà, tíra Sheikh Adam. Gbà tí Kamilu ló tún sọ̀rọ̀, tíra Sheikh Adam ló tún mú lọ, òun ló tún fi sẹ̀rí. Haza huwa. So bó ṣe jẹ́nu, ẹnìkan tàbùkù àfẹ́ ẹnìkan, ẹ̀ ń ṣàlàyé, àwa náà ń ṣàlàyé. Ọlọ́run dákun, wọlá ní Muhammad sallallahu alayhi wa sallam àti markazi àtàdàbí, ọlọ́mọdé kankan bàjẹ́ mẹ́ o. Ọlá ti tóbi ọlọ́lá al-Qur'an Karim. Àwọn àfa wa, Ọlọ́run dákun bá wa yọ́nú sí wọn. Baba Sheikh Kamaldeen, wọ́n ṣe wá lóore ni. Baba Sheikh Adam, wọ́n ṣe wá lóore ni. Baba Alágbàjì, wọ́n ṣe wá lóore ni. Baba wa ní Àgbárígìdòmà, wọ́n ṣe wá lóore ni. Ṣùgbọ́n àwọn ọmọ tá a wà lásìkò yìí, káyọ̀ àwọn àgbàlagbà kó àwọn baba Mudu Markaz, àwa à ń yọ̀ ni, àyọ̀ pàrọ̀ ní kó bá wa. À ń yọ̀ ni, à ń yọ̀ sọ́lọ́run lọ́rùn ni, à ń yọ̀ la fi ń yọ̀. Tí ẹ bá ṣe pé à ń yọ̀ ni, ẹ̀mí náà ṣáájú, ẹ̀mí náà ṣáájú, but ìyàn sọ pé ká má fòdodo lélẹ̀, òdodo la fi ń lélẹ̀ o. Tó bá yẹ pé ẹ̀yin náà bá ń fún bàbá wa Sheikh Adam ní ìwọ wọn, tí ẹ bá ṣe pé ọlá pé ní wàhálà tó pọ̀ lórí Kamilu Alábí ló ti káwọn rẹ̀ tún ṣe díẹ̀ báwọn tí mo sọ níbẹ̀rẹ̀ ọ̀rọ̀. So ẹ jẹ́ ká jọ máa pa àfa ara wa lé. Tẹ́yìn bá sọ pé ẹ máa tàbùkù Sheikh Adam náà, wa náà ní dákẹ́, àníwò yín ràn tí ń dá wàhálà lẹ́nu. Gbogbo ẹni tó bá ti wá ń sọ pé òun defend Sheikh Adam, ó ti dọ̀tá yín. Ẹni tó bá wá bú Sheikh Adam, tó tako Sheikh Adam, òun ló dọ̀rẹ́ ti yín. Níjọ́ tí èyí tọ̀hún jáde, èyí náà dandan tó búyà Sheikh Adam, kí lẹ sọ lé lórí? Àjọ tí bàbá Ègùn ti ń jáde títí ń bú Sheikh Adam, kí lẹ sọ lé lórí? Ṣebí pàdé yín ni wọ́n. Ẹ bá ṣe wá ní káwọ̀ dákẹ́, rárá, àlè dákẹ́ o. Gbogbo ẹni tó bá ti wá sọ pé ní defense ó ti wá dọ̀tá yín. Níta fi sọ Gáúsù di ọ̀tá nù, ẹ̀ fi sọ kíní di ọ̀tá nù, bàbá Múlíkù Suleiman, níta fi sọ Sheikh Jackman dọ̀tá nù, àti kékeré nù àti nínú yín, ẹ mọ̀ bú Sheikh. Ṣé ìwọ Kamilu sọ bú Sheikh Jackman? Jaranpanu, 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 jaranpanu. Kí ni bí inú lára Sheikh Jackman? Gbogbo èbú tí wọ́n bú Sheikh Adam sọ́sẹ́ kà ní òṣìṣẹ́ ní ọláwọn bàbá rẹ ni wọ́n kiri àgúnmu wọ Ìlọrin. Tí ọ̀ sọ bẹ́ẹ̀? Bàbá Salawudeen Jamiu akóètò bọ́dà, prógámù tí òní ọ wáyé bẹ́ẹ̀ nu tó fi gùn. Ọlọ́run ó ṣàánú, Ọlọ́run ní fi wálẹ̀. Àdàmà àdàmà alẹ́ lórí, àdàmà àdàmà alẹ́ lórí, markazi markazi markazi.
كنت أنت المنى مركزي، جئتنا بالهدى والسنا والسنا، فانقذا قومنا من أمام، خلصا قومنا من ردى من ردى، واحمنا تحت كل الحمام، سر بنا للرقي والعلا والعلا، خذ بأيدي الورى للسنا في العلوم والنظام والأمل والأمل، للسماء للسماء للسماء. Bàbá Mudir Markaz, Ọlọ́run dákun má ṣe jẹ́ ká rí wọn pẹ́ o. Ọmọ rẹ̀ àgbẹ̀yìntẹ́yìn ṣe tọ́lọ́run ṣe wọ́n, Ọlọ́run dákun jẹ́ ká rí wọn pẹ́ o. Tí ó bá sọ la bàbá Mudir Markaz ni, iṣẹ́ Sheikh Adam yóò ti di nǹkan míì tá a gbọ́dọ̀ wí yòókù. Wàláhì azim. Ọlọ́run dákun bá wa ṣàánú bàbá Mudir Markaz, bá wa lọ́rẹ̀ ẹ̀mí wọn, járí wọn pẹ́. Wàlá hawla wàlá quwwata illa billahi al-aliyyil azim. Gbogbo ata dó ti òdodo tó dodo èṣù wa, tá a máa ń share rẹ̀, tá a dẹ̀ máa ń tẹ love and like pẹ̀lú ògbọ́lọ́ àní sórí ibú àṣẹlẹ̀ nítorí nǹkan méjì. Ẹ̀san tí Sheikh Adam san fún wa pọ̀ jù báyìí lọ. Pẹ̀lú ògbọ́lá padà tí wọ́n sọ ọ̀rọ̀ Sheikh Adam jù báyìí lọ. Salamu alaykum wa rahmatulahi ta'ala wa barakatuhu.